Ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Moi. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you out there, like I normally say. For any of your advert support, donation or any discussion, bóyá olámẹ̀bọ̀ ta fẹ́ ká kó fẹ́ ká gbé jáde, àbẹ̀ oní kankan tẹ̀ ń ṣe, party ló ń ṣe ni, tó fẹ́ announcement ẹ̀ lórí social media, don't hesitate to contact me. My contact is going to be in the comment section, and I'm also going to leave it in the description box down below. Thank you guys once again for joining me. Let's move on. Ó lágbára o. Ẹ o, ó ṣe kéne, ó le, ó ní agbára gidi gan ni. Before we jump into Mercy Aigbe and Larat, gbasgbos, before we jump into that one, the kind of ìgbà tí olóyè tí wọ́n fún Mercy Aigbe, before ká tó bọ́ sí episode bí wọ́n ti jùgò ọ̀rọ̀ bọ̀ sí orí Mercy Aigbe, before we jump into that one, let me quickly, quickly ní o, let me quickly debunk one news, because mo ti rí a lot of blogger náà tí wọ́n ti ń gbé news tó jẹ́ pé tí mo dẹ̀ mọ̀ wípé it is false. It is what? It is a false news. Yeah, so mo fẹ́ debunk ẹ̀ pé irọ́ ni o. Tó bá ṣẹlẹ̀, a máa sọ pé ó ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ṣẹlẹ̀, irọ́ ni. There's a news that is going round, especially on YouTube, kò sí lórí social media tó kù, that bàá mi, ìyẹn Kábíyèsí Ọ̀nìrìṣà, ipe wọ́n lọ sí Àkúrẹ́, wọ́n lọ ṣe kíni, wọ́n lọ visit ex olórí, ipe wọ́n miss ex olórí. Well, wọ́n lè miss ex olórí, ṣe bọ́kọ àtìyàwó ni wọ́n tẹ́lẹ̀, so ìyẹn normal. Ìyá ọmọ wọn dẹ̀ ní baby mama wọn ni, so he can definitely miss her and also his son. But that he carried himself wo down to Àkúrẹ́ láti lọ rí wọn, irọ́ ni. It is a lie. Irọ́ tó jìnnà sí òótọ́ ni. Kábíyèsí bá mi, as at no time in this past 7 days pé kábíyèsí o, wọ́n lọ sí Àkúrẹ́, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìṣekẹ́nẹ, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. I mean, ṣé ẹ ti gbàgbé ni àwọn question mi tẹ̀ máa pè mí, tẹ̀ máa béèrè pé ẹgbọ́n bì kan, ẹgbọ́n bì kan? Ẹ̀yin náà ẹ máa research díẹ̀ díẹ̀ náà, ẹ máa research díẹ̀ díẹ̀. Bí nǹkan báyẹn má ṣẹlẹ̀, ṣé bàbá lè lọ síbì kan ní bòńkẹ́lẹ́ ni kí news má gbé ni? I mean, ṣé ìjọ kìíní àná tí bàá mi tí wọ́n lọ sákùrẹ́ tán lọ wo kí ló ti ń pè, site tí wọ́n gbé fún ìyẹn Gbẹ̀nró, ìyẹn ẹ̀gbọ́n ex olórí, site tí wọ́n gbé fún wọn, that construction site, nígbà tí bàbá tí wọ́n lọ sí ibẹ̀, ṣé last month kan ní kábíyèsí lọ ni? I'm sure you all saw it. Gbogbo yín lẹ máa rí i, gbogbo news ló máa gbé e. Bàbá ò lè yọ lọ ibì kan kan yọ lọ, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tó tẹ bá gbọ́n nǹkan ẹ̀mí pé àbá mi wọ́n lọ Àkúrẹ́, wọ́n lọ wòyàn kan, wọ́n lọ ṣe gbá, irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Ẹ kọ́kọ́ gbá research ẹ̀ wò ẹ kọ́kọ́. I mean, the fact is that bàbá is even, I mean, ṣé bàbá tán ní pé wọ́n lọ sí Àkúrẹ́ lọ máa wòyàn kan, bàbá tán wà ní and then for those of you that are saying maybe Mrs. Toyin Kolade is no more in a good times with Baba, this and that, rárá o. At least they still attended the function, the Akere, the Adire launching that tí wọ́n lọ ṣe lánàá àbí ìjẹta kan ni. And aside from that one, they just concluded ìyẹn Ifá festival, Ifá festival àgbáyé nílé Ifẹ̀. It is even a function that stretches up to 7 days. Baba is there now. Ṣé bàbá tí wọ́n ṣe ọdún Ifá ni wọ́n lọ Àkúrẹ́ ni? Ẹ máa gbá research wò ńgbà míì. So tó bá ṣẹlẹ̀, a máa sọ pé tòótọ́, but eléyìí tó ń sọ yìí, irọ́ ni.
Bàbá ò lọ sí Àkúrẹ́. Bàbá ò lọ sí Àkúrẹ́ lọ visit ìyẹn ex olórí tàbí lọ visit Prince Tadenikawo. If Baba did it, like, èmi kọ́ gan ni first person máa kọ́kọ́ sọ ní gbogbo news lágbè náà. So irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. And then ẹ tún pè mí, ẹ tún béèrè wípé ẹ ṣé kò yẹ kí bàbá tiẹ̀ parí ìjà pẹ̀lú ex olórí ni? Then ẹ̀yin tẹ́ bá máa crucify mi pé why am I calling her ex olórí? I mean, she came out and made an announcement. It is still even on her page that ká má pe àwọn ní olórí queen ní kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà mọ́ o, ká dẹ̀ má pa àwọn ní queen ní Ilé Ifẹ̀ mọ́ o. So pardon me if I am saying ex olórí. I am following her instruction. Àbí onímílíkì ò ṣí èrè ṣálágo tẹlẹmi ló máa wá sanwó ẹni èèyàn ní ká má pò òun ní nǹkan báyìí, pé òun ń ṣe nǹkan báyìí mọ́, òun ti drop title yẹn. So báwo ni onímílíkì àmì alágolo tèmi ṣe fẹ́ máa sín pé mo fẹ́ máa lẹ̀ mọ́ ọ lára? She refused it now. She, I mean, it is still on her page, so I'm following what she said on her page, that she's no more the queen of Kabiyesi, nor is she the queen of Ile-Ife. So we shouldn't call her that anymore. That was what she said. So if you pardon me if I'm repeatedly calling her ex olori, that's just the reason why I am. It is still on her page. You can go there and read it. Perhaps if she bring it down, well, maybe I will stop calling her ex olori, but it is still on her page. So I am following that direction. For those of you that will say once a queen is always a queen, walai, 100%. But in her own case, she said she doesn't want the title anymore. So that's it. Now, back to the amebo I am doing. Ṣé wọn lè parí ìjà ní kò sí? Ṣé bàbá pé any one of you wípé àwọn ń bá ex olórí jà ni? Like, is there anywhere Kábíyèsí said he's fighting with her? Is there anywhere Kábíyèsí said they are not talking? Ta ló sọ fún yín pé wọn ò ń sọ̀rọ̀? They talk. Ẹ mọ̀ pé ọmọ wà láàrin wọn ni. They talk constantly gan ni. So for those of you that are saying kán parí tán máa tẹ̀ máa ní wà together, but kán parí ìjà nítorí wọn ò jà. Bàbá o, I don't know from the other side o, but bàbá that me am on the side, Kábíyèsí is not fighting anybody, nor is he keeping malice with anybody. And as far as probably both of them dey talk, they 100% wọ́n ń sọ̀rọ̀ lórí fóònù o, lórí chat o, wọ́n ń ṣe kínni, wọ́n ń sọ̀rọ̀. Ìdí ni wípé ọmọ wà láàrin wọn, so kò sí ìjà láti side kábíyèsí. Bàbá ò bá anybody jà. Tán bá pe bàbá, bàbá máa pick call. Bàbá ò bá anybody jà. Látìgbà tán dẹ̀ ti separate, they talk. Kò sí ìjà, kò ń ṣe pé bóyá wọ́n ń sọ̀rọ̀. Owó oúnjẹ wọn dẹ̀ ń lọ ní déédéé, ìyẹn stipend wọn, allowance wọn, ó ń lọ déédéé. So wọ́n ń sọ̀rọ̀. So kò ṣe pé bóyá wọ́n bí àwọn ti yanra wọn lódùn bọ́n ṣe wà separated. Kò ń ṣe pé bí olórí ṣe pé àwọn wà separated lọ́dọ̀ bàbá, kò ń ṣe wípé bóyá wọ́n ti ṣe kíni, wọ́n ti bí wọ́n ti di ẹ̀ ẹ̀ bí àwọn kì í sọ̀rọ̀ rárá o, bí àwọn ti bẹ̀rẹ̀ sí ní yanra wọn lódì. Wọn ò yanra wọn, bàbá ò yan anybody lódì. Látìgbà tí ex olórí dẹ̀ sọ wípé àwọn ò ṣe mọ́, táwọn ti wà separated from bàbá, kò ń ṣe pé bóyá wọn ò tí ì sọ̀rọ̀ látìgbà yẹn. Wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣe kíni, wọ́n ń sọ ọ̀rọ̀. Kò sí ìjà. Bàbá ò keep malice, nor is baba fighting anybody. So for those of you that are saying maybe they will reconcile, there is no fight that needed to be reconciled in the first place. So as far as baba end, baba is doing his responsibility tó yẹ kí wọ́n máa ṣe lórí ọmọ wọn. Baba is 100% doing his responsibility. If you say it's a lie, probably you are on the side of ex olori. Maybe probably I'm sure if you speak to olori, olori gan gbọ́dọ̀ sọ wípé bẹ́ẹ̀ kọ́, pé bóyá bàbá ò ṣe perform rẹ̀. Bàbá ń ṣe responsibility wọn lórí ọmọ wọn. Bàbá is what? Doing his responsibility.
And as far as probably both of them needed to be reconciled, they are not fighting that needed to be reconciled. They are talking. Wọ́n ń sọ ọ̀rọ̀. So ìyẹn ni pé ẹ lọ fi síbì kan, kò síjà ládọ̀dọ̀ kábíyèsí débi pé bóyá ká máa parí ìjà fún wọn. Wọn ò jà, wọn ò ní ìjà kankan, kò síjà láàrin wọn. Wọ́n ń sọ ọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. Èyí tó lè ń gbérú mọ̀ pé bàbá lọ Àkúrẹ́, ẹ bàbá kò sí nǹkan kan tó ó tiẹ̀ tí ẹ bá tiẹ̀ máa parọ́ gan sẹ̀fù gan, wà á kọ́kọ́ tiẹ̀ gbé irọ́ yẹn sí làákàyè wò ná. Ṣe tó bá tiẹ̀ máa sọ pé bàbá pé ó fẹ́ parọ́ pé bàbá lọ sí Àkúrẹ́, ṣó wá jẹ́ ìgbà tó yẹ pé bàbá wà tí ẹ tiẹ̀ try kẹ́ ẹ wá sáyé fẹ̀ náà, ẹ wá palace bẹ́yẹ̀ ní bàbá ẹ tiẹ̀ wá palace, kẹ́ tiẹ̀ wá wò nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, kẹ́ ẹ tó jókòó sórí kinní, kẹ́ ẹ tó máa sàn nǹkan tẹ́ ẹ rí. Anyway, mo sọ eléyìí náà o, tó bá lè sọ pé rọ́ ni mo pàjọ dárúkọ mi, kò kú parọ́ mọ́ bàbá, máa bọ́ta wá debunk ẹ̀. Tó bá yí sí mi lórí, máa bọ́ta wá debunk ẹ̀. Anyways, ẹ já wọnú àmẹ̀bọ̀ tèmi gangan tó ṣe kéne tó wá interesting ló bá tán. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessed yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation. I'm sure we all know ìyẹn Laret, Lara Shoes, ìyẹn Lara, the ex Girlfriend of Pasuma Wonder. I'm sure we all know Lara. And then we all know the actress, our able actress, ìyẹn Mercy Aigbe, ìyàwó Alhaji Ayadi Ona, ìyẹn that she just got married to Mr. Adekas. Mr. Adekas. Now, they went to a party. One lady, Remy Gold, is opening a shop at Yaba Axis, side the Unilag Axis in Yaba ni wọ́n ti open shop yẹn, just by the roadside. Wọ́n ṣí shop ni. So she did a party and Iyabo Ojo, many actresses in celebrities, public figures, so to say, were present at that occasion. Iyabo Ojo was equally there. This Lara was there. Mercy Aigbe was there. Many actresses, actors, celebrities were all present at that occasion. Now, they now say even Adetoun, we all know who Adetoun is now. Now, you will see that Iyabo Ojo was sitting very close to Lara. Wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn. You know they were friends. Why Mercy too was probably sitting opposite side of those two people. Àwọn èèyàn náà jókòó síbẹ̀ o, not just both of them. There are people there. You will see the same Mercy Aigbe was just making mouth. Irú àwọn making mouth like àwọn wo wọn tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, àwọn kinní kan, àwọn pẹ̀fú ẹ̀lẹ̀, àwọn gbá, àwọn irú àwọn ohun bẹ́ẹ̀ yẹn. To the Yorùbá, you will know what I mean by that. But to the English side, she was just running her mouth. Ó ń ṣe kẹ́ni, ó ń run mouth. Kò dárúkọ, but ó ń run mouth. Ṣáà mọ̀ pé Yorùbá méjì èèyàn gbọ́dọ̀ ó gbọ́dọ̀ tó bá ń ju ọ̀kọ̀ ọ̀rọ̀ tí mo wà ní opposite ẹ̀ tó ń ju, màá mọ̀ pé tó bá jẹ́ tèmi, màá mọ̀ pé tèmi ni. So she was running her mouth, making all those things. Bó bá ṣe gbá, bó bá ṣe àgbọ̀n, irú àwọn ohun bẹ́ẹ̀ yẹn. Before you know it, yo, Lara, she was sitting very close to Iyabo, by the side of Iyabo. Lara kò gbé ìgò ọ̀rọ̀ bọ̀ ní ó jù fún Mercy ni pé mo dárúkọ ẹ̀, kí ló fẹ́ ṣe? Ló bá di wò mí ń wọ̀ ẹ́. She threw a bottle of ọ̀rọ̀bọ̀. She threw a bottle at Mercy Aigbe that was sitting across her. Pé, "Oh yeah, I mentioned your name. What do you want to do?" They now started holding both of them o. Sister Iyabo Ojo just, as soon as that one throw bottle like this, that one just shift back. Pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Both of them started digging it yo. Because of Mercy started fighting. Ó di ìjà gbòòrò, di woro sí woro. Because of Mr. Adeka. Now, for those of you that don't understand, it's not that if both of them were trading words at that party. There has been some blood blood between both of them before, even though they were not friends. Lara is not an actress. Now, since Mercy Aigbe married Mr. Adekas, since Mercy Aigbe married Mr. Adekas, and I guess Mr. Adekas' wife, yeah, Ashiwaju, I mean his first wife, was someone that Lara knows. Not are they friends? Ah, mi ò gbá research mi débẹ̀, but ìdí mo gbá research dé ni wípé Aṣíwájú normally patronize Lara. Lara sells shoes, bàtà ló ń tà. So Mr. Adeka's wife, ìyẹn Aṣíwájú, she normally patronize Lara, ìyẹn Laret, ó máa ń patronize ẹ̀. So when Mercy Aigbe hijack Mr. Adekas from his wife, Lara was throwing shades on social media, updating, indirectly shading Mercy Aigbe. Always. I would say since Mercy announced the wedding of Mr. Adekas, Lara has been throwing shades, indirect talk lórí Instagram ẹ̀. Everybody mọ̀ wípé Mercy ló ń bá wí. She was throwing shades as Mercy, saying a lot of things. I mean, before this day that they met at the party, she has been throwing shades to Mercy for a long time on social media. Since Mercy married Mr. Adekas, Lara has been throwing shades up and down to Mercy. So, hence Mercy doing, running mouth, àwọn wo, àwọn gbá, àwọn. She was using some things that Lara has been updating with earlier on to do what? To run mouth. Though she didn't mention name. Now, why is Lara running mouth? I mean, why is Lara throwing shades at Mercy that Mercy married Mr. Adekas? Probably because, do not forget, this same Lara, Lara gone hypocrite, two-face ni Lara. Two-face ni Lara. Why I said so? When Emmanuela Ropo married Wasiu Ayinde, ìyẹn K1 the Ultimate, Lara, Laret, she was doing what? She was throwing shades at Titi. She was what? She was praising Emanuela for marrying, for hijacking Wasiu Ayinde from Titi. Ṣe mọ̀ pé nínú eléyìí nísìnyìí, ó ń ṣe kí ni? Ó ń throw shades fún Mercy pé Mercy gba ọkọ ọlọ́kọ. Ìgbà tí Emanuela gba Wasiu lọ́wọ́ Títí, instead of kí Lara kó máa throw shade sí Emanuela pé ó gba Wasiu lọ́wọ́ Títí, rárá o, Lara ń tiẹ̀, ó ń praise Emanuela ní. Kódà ó lọ wedding yẹn tó raṣọ. Ó wá ń ṣe kí ni? Ó wá ń throw shade. Gbogbo iṣẹ́ rántí show yẹn gbà yẹn, she was throwing shade at Titi Marshal against Emmanuela Ropo that collected Wasiu from Titi. But in this instant, she's throwing shades at Mercy that Mercy snatched Adekas from his wife. You can see where I said Lara gan, she's a two-faced person. Òun show solidarity fún Emmanuela against Títí tí wọ́n gbọ́kọ ẹ̀. But nísìnyìí, òun ṣe kí ni? Òun bá Mercy jà pé Mercy gba ọkọ ọlọ́kọ. Ìgbà tí Manuela gba ọkọ tó gba Wàsíù lọ́wọ́ Títí, ó ò ṣe bá Manuela jà, ó ò ṣe throw shade sí Manuela pé ó ṣe kí ni, ó snatch ìyá ọkọ ọlọ́kọ. Ó ṣe wá ń throw shade sí Mercy. So you can see that if the person is in a clique, she will praise the person. But if the person is not in their concourse, she will start throwing shade. Ṣe ni pé even Laret gan is a two-face. Now let's go back to Mercy Aigbe. Wọ́n ṣe kíni ló bá di fẹ́lẹ́lẹ́. Wọ́n ní ló bá di basketball is a fẹ́lẹ́lẹ́ tó o bá gba síbí. Wọ́n ní Larat, honestly, they say she gave Mercy a beating of her life. Ànàbẹ ní máa fẹ́ kú. Wọ́n mú Lara, and you know Lara get body. Lara ìyẹn Laret, she get body and she get this big bakasi, big bakasi. Ọkùnrin mẹ́ta ló lè gbé itan Laret sókè ibi tó tóbi sí. Ó tóbi gidi gan ni. Ọlọ́run ló mọ bí Wàsíù ṣe ń jẹṣẹ́. Mo ní Wàsíù, Ọlọ́run mọ bí Pasuma gan ṣe ń jẹṣẹ́ Laret, Laret then. Although I think she was not as big as this when she was dating Pasuma, but ah, Lara tóbi, ìdí yìí lágbára. Ẹ mọ̀ kíyàn ní ìdí, kíyàn tún wá ní itan. It will take like a four men to carry one leg of Laret. Ibi tó ṣe kíni tó kí sí àwọn thicker body. Wọ́n ló ṣe kíni, ó fún Mercy Aigbe ní beating of her life. Wọ́n ṣe kíni, wọ́n nà. Ah, Olúwa o. Mercy Aigbe, you are fighting because of Adeka. Can you imagine? You turn yourself to a street fight because of, since you married this Adekas, you have been fighting up and down. Kò sí rest of mind fún Mercy Aigbe lágbà tó ti fẹ́ Adekas yìí. Oh, so you can fight for Adeka, but you actually another, I mean, kí wá ní kí aṣíwájú tó gbọ́kọ ẹ̀ wá ṣe báyìí o, Mercy? Eh? You are fighting a broad daylight. The same prick that you snatch from another woman, oh. Eh? So you don't want another woman, I mean, you don't want to go through what another woman went through. Somebody that you snatch, gbonla that you snatch from someone. You are fighting another woman because of that gbonla. Jọ, kí wá ní kí aṣíwájú kó ṣe tó gbọ́ ọkọ ẹ̀ báyìí? Kí wá ní kó ṣe o? Ẹni tó lóko fúnra rẹ̀ ń lé ìjọ, kí wá ní kó ṣe? Torí ìwọ ń bá Lára jà nísìnyí nítorí okó. Ẹni tó wá lóko tó gbà yìí, ṣe bọ́wọ́ èèyàn kan ló ti gbà á. Kí wá ní kíyàwó ilé yẹn wá ṣe báyìí tó gbà? Because you are fighting because of this man. You are fighting another woman because of Adekas. Then what should the one at home that you snatch from him, àbí that you snatch from her, kí wá ní kí yẹn ṣe?
Mercy is always safeguarding Adekaz. No woman can talk to him. No woman should look at him. No woman. But this same man that you abẹ́ máa rí pé àgbákò ṣọ̀tọ̀ọ̀tọ̀ báyìí. O ò fẹ́ kóbìnrin kankan súnmọ́. Meanwhile, ọwọ́ obìnrin kan òun ló ti gbà o. Tí obìnrin yẹn ò bá jẹ́ kó o súnmọ́, ṣó o máa rí gbà? Torí onímílìkì Mercy Aigbe ò ṣí èrè báyìí o. Alágolu ẹ̀ ló fẹ́ sínwín o. Ọkọ ọlọ́kọ tó o gbà, ó bẹ̀rẹ̀ sí ní bóbìnrin mi jà nítorí ẹ̀. Kí wá lẹni tó o lọ́kọ tó o gbà wá ṣe? They shall say Mercy Aigbe now turn to a street fighter because of Mr. Adekaz. She and Laret are beginning to dig it out on the party is on the main street yo. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú wọn, àwọn ọlọ́kadà bẹ̀rẹ̀ sí ní so wọ́n mú, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fà wọ́n. Mercy Aigbe was making mouth, àwọn wo àwọn gbà á. Ó mọ̀ pé Laret, ọmọ ta ni Laret, kò gbádùn. Forget that ẹ pé kí Laret ò gbádùn, kò fìbí kankan gbádùn. Ọmọ Ìbàdàn fúnra rẹ̀ mà ní Laret, kò fìbí kankan gbádùn, kò ráyè ẹjọ́, kò ráyè kó máa bẹ́ẹ̀ throw words. Laret don't have time to be throwing words. Ó máa fún ẹ ní beating á súnmọ́ ọ̀tún ni. Abẹ́ kúrò abẹ́ ga ni. Mercy was making mouth. Laret stand up and say, "Okay, I'm talking to you. Ó yá, kí ló fẹ́ ṣe? What do you want to do? Ó yá, oh yeah, you see that I'm mentioning your name. Gbas lórí ẹ, ó yá, what do you want to do?" Mercy Aigbe just go to the party and started making mouth. Started, all those jealousy dance, all those style, all those freestyle jealousy stuffs. Tí ó ti yé yín, òun ni Mercy ń ṣe ìgbà tó débẹ̀. Lára dìde mọ́ ni pé ó yá, ìwọ mò ń bá wí, kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mercy Aigbe left that party o. She left that party because Lara gave her a thorough beating. A thorough beating. Lara ti kí ni ó fún ní ìgbà tí yẹn tó jẹ́ pé ó ju ọ̀rọ̀ bọ̀bá orí ìwèrè pé ìwọ àti tani òkè wọ́n mò ń bá wí, kí ló fẹ́ ṣe now? What do you want to do? You think I have time to be trading words? Ìwọ ni celebrity, kí ló kan Lara pẹ̀lú cele wetin? Lara ò ráyè cele, kò ráyè cele rárá rárá. Ìyẹn la rí gbọ́. Mr. Adekaz, I don't know. They say Mercy went back home with bruises all over her body o. Mr. Adekaz ṣáà say, they ṣáà say Mercy Aigbe o, they say she ṣáà went back home with bruises all over her body. Bruises all over her body. That Mr. Adekaz started using hot water to be pressing. Ó bẹ̀rẹ̀ sí ní fún gbígbóná máa jó ara ẹ̀. Bruises. Mr. Adekaz begin to massage her. All her body's bruises from fight, from thoroughly beating from Laret because of Mr. Adekaz. Because of Mr. Adekaz. Ah, I don't know. Àmẹ̀bọ̀tà àrígbọ́ ni ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Mr. Adekaz, ẹ bá wa kí wọn pé wọ́n pẹ̀lẹ́ o. Wọ́n kó ọ̀rọ̀ èèyàn tí Mercy ìyàwó wọn tí wọ́n fún nígbà tí olóyè o, tí wọ́n ju gòrò bàbà ní party oníbi tó ti ń lẹ́nu, ó kàn ó ń lẹ́nu, ibi tó ti ń lẹ́nu nítorí tiyín, ibi tó ti ń lẹ́nu mọ́bìnrin kan torí yín. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí, ìyàwó yín mi rò pé fún yín gbogbo wàhálà eléyìí báyìí o, tí Mercy wá di street fighter láàrin nínú street ni o. The funniest thing, this event is not even in a hall. It's not even in a respected hall. It's on the street, on the main road, tí àwọn ọlọ́kadà park, tí wọ́n ń wòran, tí wọ́n ń wòjà, tí wọ́n ń wòjà, táwọn ọlọ́kadà park tí wọ́n ń wòjà, tó ń bẹ̀rẹ̀ sí ní máa so wọ́n mú, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa di Mercy mú. Àwọn ọlọ́kadà tó park tí wọ́n ń wo film tree, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa so wọ́n mú. Abẹ́ẹ̀rí nǹkan báyìí, ó wá di woro sí woro láàrin street because of Mr. Adekaz. Laret 1-0. The score now is just 1-0. Laret is leading. Lara is leading. Only that Lara sef get her own for body. She's two-faced. She supported Emanuela. Why is she against Mercy now? She supported Emanuela now. Why is she against Mercy? Ìyẹn lèmi rí ní ti Laret o. But for the beating o, ah, they shall say Lara is going to collect the championship cup because of what they say Lara. I don't know, maybe Mercy will do a return match o. Maybe Mercy will do a return. Maybe we should wait till then before we know who the winner is, before we give them the you know the championship cup between Laret and Mercy. Bí a kà kúkú dúró, maybe Mercy would like to do a you know a return match, so we can know maybe it's 1-0, maybe it's going to remain 1-0 or 1-1. So, or it's going to maybe Lara will still win again and it's going to be 2-0.
So maybe we should wait till then. They shall say Mr. Adekas is nursing bruises on ìyẹn Ayadi owner Mercy Aigbe body when she come back from the, in fact, she did not even wait for the party to finish. Kò ìgbà tó gba ìgbà tí yẹn báyìí níṣe ló lọ, níṣe wọ́n fà lọ ni. Where Adetoun was also there, was the one holding them. Ìyẹn Adetoun abẹ́rẹ́, ìyẹn Adetoun. Adetoun is also a friend of Iyabo Ojo and Lara. Lara is two-faced o, because I remember vividly, even Adetoun, her husband, Adetoun snatched that man from another woman now. But like I said earlier, if you are in their campus, Laret will be okay with. Tá bá ní ká gbá research gan, boyfriend àbí man friend tí Laret tó ń fẹ́, mo sọ pé married man ni. Anyway, let's be looking sha. I don't know. Mercy Aigbe, pẹ̀lẹ́ tiẹ̀ o, Ọlọ́run mú ẹ lára dá o.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wọ àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold, or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.